Àwọn kó àgbà wọn, ẹ ti rí ọgbọ́n lára wọn, ẹ ti rí n tó le, ẹ ti rí n tó rọ̀, ibi tí wọ́n ti bú wọn tí wọ́n ti sọ̀rọ̀, ibi tí wọ́n ti gún wọn, ibi tí wọ́n ti yàn wọ́n jẹ pẹ̀lú owó, ẹ ti kọ́ ọgbọ́n, ẹ ti nímọ̀ ṣe sí. Ntúkàkù ní ìsinmi pé ẹ má kásàkásà.
Ẹ má kásàkásà.
Ẹrù tí ẹ gbélé tó jòkó tí ẹ má nàgà wọlé lé, ẹ má jẹun fòlè jálé bàbá yín. Bàbá tí wàá kú, mo ti fúrì, mo lè ṣe tó wù mí, ẹ tó kẹsẹ̀ tó wù yìí.
Ẹ tó bẹ́ẹ̀.
N tó dùn mọ́ wọn náà sì ni ẹ tó máa ṣe lọ.
Ẹ tó máa ṣe lọ.
Bẹ́ẹ̀ bá dẹrù lẹ̀ tó ní bàbá ti kú, òun fẹ́ sá lọ, kò ní bá apá ńgbà tó bá yẹ dé, yóò ti dẹrù ayé.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Sáà lè máa sọ̀rọ̀. Ẹ gbọ́dọ̀ dáadáa. Wọ́n ti fara gbolẹ̀ fún yín.
Wọ́n fa agbolẹ̀ fún yín.
Kẹ́kẹ́ coordinate ló kù.
Bẹ́ẹ̀ni, ẹ̀wọ̀n tó lókù.
Gbogbo tó wà lẹ́yìn yín, ẹ̀yìn wọ́n sẹ́.
Ẹ̀yẹ̀ wọ́n sẹ́.
Ìwọ́n máa gbádùn rédì bí arójò. Jòkó máa gbá bẹ́ẹ̀ o. Ìwọ́n máa ké màkàmà. Ìwọ́n máa ké síyà. Èmi ó dì yìí mú.
Yóò délé mú.
Ìmọ̀ ké tafsiri fún wọn. Ẹ̀yìn wọ́n sẹ́.
Ẹ̀yẹ̀ wọ́n sẹ́.
Ṣe division of labour. Àbúrò mi ló nà róye. Àbúrò mi ni wọ́n. Èmi àbúrò òun, èmi ẹ̀gbọ́n yín. Ẹ nà ró.
ألا إن أولياء الله
Èmi bọ̀dá yín.
لا خوف عليهم ولا هم يحزنون.
Transparency dọwọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ramadan ní mọ̀ wọ́n gbà kó ráìsì wa. Ẹ̀yin àbúrò mi sẹ́ gbé wá lébò ní ká pín.
Bó ní ká pín.
Bẹ́ẹ̀ bá délé mọ́ ọ̀rẹ́, yóò délé mọ́ bànújẹ́. Èmi lọ dá jẹ, ètò ó kú ọ̀jẹ̀ lápò. Ẹ lọ pín ẹyọ tèmi wá.
Tèmi wá.
Ó tẹ́ ẹ ti parí wọn bá. Torí báyà ti jọmọ lẹ́yìn yín, lọ́mọ yín náà jọmọ lẹ́yìn tiẹ̀ náà. Bẹ́ẹ̀ bá dẹ́kun àlífà tó bá dà ọ̀kan láàmú, wọ́n dọmọ ẹ láàmú padà.
Allah.
Tí mo lè bá sọ̀rọ̀.
ألا إن أولياء الله
Because transparent àyè àgbàlẹ̀ jòkó nísìn, àyè àgbà sì ní ẹ̀kọ́.
Lẹ́kọ̀ọ́.
Èmi ti lo 20 ọdún bẹ́ẹ̀ báyìí. Bí ẹ ti wà yìí, tá a bá lò ní ẹnu mọ̀ iye tá a pa.
Ọlọ́jà rí bẹ́ẹ̀.
Ọmọ mi ní ó kàwó àánú wọn sáà ní wọ́n jù mí lọ torí wọn fẹ́ gba kú mi kú.
ألا إن أولياء الله
Wọ́n wà ní ẹlọ pé tẹ́ má jẹun wà ń bẹ̀. Àmọ́ kàwé balẹ̀ kí mò ń jù ọ lọ. Wọ́n wà tó yọ fún ọ́nù tèmi torí àláàtì tí wọ́n ní fojú rí ń bọ̀. Sáré tẹ fojú rí àbí ká yẹjú ẹ déédéé. Káà náà lè máa ṣe nǹkan nínú ayé. Mo fẹ́ máa rí ẹ kẹ̀ǹdùkẹ̀ǹdù bí ẹ ṣe rí. Kí wọ́n má ní mo ti jẹ tiẹ̀ mọ́ tèmi. Iṣẹ́ àkọ́kọ́ yín nù, ẹgbá ilé mú. Àwọn ìyá tó kù nulẹ̀, gbogbo wọn máa kọ́dínéètì wọn. Ẹjọ́ máa rí i pé ọkọ wa ò kú.
Ọkọ wa ò kú.
Ẹ má ní òtí pọ̀.
Ẹ mọ́ ní òtí.
Díẹ̀díẹ̀ náà ní máa dodo.
Ẹ̀jẹ̀ náà ní máa.
Àwọn máa sọ̀rọ̀ kùtù wá kà wá yín, mo dé máa fún yín, ẹja bẹ̀rẹ̀ wá sí.
ألا إن أولياء الله
Ẹ má lulẹ̀ dùn kíá o. Ẹ lọ́wọ́ bá yín yàrá kọ̀ọ̀kan, ojú yín sọ kòrò báyìí. Tóra yẹn lẹ tójú wọn rí àwọn tó rí. Ẹ pé dókítà wa náà ilẹ̀ ẹ bá ń fún pa fún èmi náà gbogbo àwọn tó kù nílé wa lónìí, èmi mo sún ọ lóko.
Ẹ bá ń fúnpá fún wa.
Ẹ àti ẹ̀mú ká wọn mọ́, ẹ sábà ń tọ́jú wọn.
Bá tọ́jú wọn.
Gbogbo tó sì jẹ́ mọ̀lẹ́bí bàbá, gbogbo ìyá tó kù yìí, Ramadan ló dé, kódà kó ṣe kóńgò kọ̀ọ̀kan, oúnjẹ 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 bàbá náà ni. Èyí náà jẹ́ ṣàdúrà. Bẹ́ẹ̀ bá lè délé mọ́ oríire, yóò délé mọ́ orí ibú. Tí ń nù àti yanjú ẹ̀.
Àyànjú ẹ̀.
Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn wọn, ẹ má kàn sówórí àga o.
Ẹ̀ ń tẹ́ ń bẹ lẹ́yìn. Ẹ mọ́ kàn sómórí àga.
Ọ̀dẹ̀ tó bá ti ń jẹ àlífà tẹ̀léra wọn, wọn ò ní pẹ́ kú tán o.
Allah.
Kò sí àlífà sáà ní, irọ́ ni o. Kò sí nẹ́bùlì kàlífà o, irọ́ ni gbogbo ẹ o. Àlífà àlífà ń jẹ́ o.
Àlífà àlífà ń jẹ́.
Kò sálífà méjì o, àlífà lé àlífà àta, irọ́ ni o. Èmi àlífà lé ni èmi àlífà àta fún wa náà ni o, dábìí náà jèrè.
ألا إن أولياء الله.
Kó máa jẹ́ wá síbẹ̀ yẹn àbúrò tẹ́ ẹ lẹ́ẹ̀ma kí ó ju bọ̀dá yín lọ. Ẹ máa daṣọ bu ọlá ni.
Ọmọ daṣọ́ bọ́lá ni.
Àbúrò lè kéwú ju ẹ̀gbọ́n lọ. Kò sí tọ́jú òrírí àmọ́ dáyé kù ọ́. Tọ́ba ìjẹ́ máa yé ọ̀ sẹ́rù ọmọ tiẹ̀ náà.
الله.
Tọ́lá àmọ́ àsìn yìí wọ́n ti yàtọ̀ ara wọn o. Tí a ti gbọ́ wọ́n fẹ́ pàtó lórí ẹjẹ́ nù.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Nínú àwọn àfáà tó wà mí, àrẹ́tàbúrò rẹ̀ gbà ní ojú. Wọ́n ní tí bá ní ṣe bí mo ṣe tó ṣe ọ́ sì yòrò.
Ọ sì yòrò.
Ṣùgbọ́n mo fi ọ́ sí lọ ipò tẹ́ wà nù.
Mo fi ọ́ sí Ipò tẹ́ wà.
Bàbá àlífà, ẹ̀yin àbúrò tẹ́ wà lẹ́yìn bàbá àlífà, wọ́n kà á láwà ní wíwọ́n lórí. Ẹ má pẹ́ tu o.
Ẹ̀wọ̀n sọ pé ẹ̀ tu o.
Ẹ má forí yín pé àá forí gbá tiẹ̀. Ogún bàbá wa ni rárá, ń tẹ́ lè pín ọ̀tọ̀, ń tẹ́ lè pín ọ̀tọ̀. Dúkìá lè pín, ẹ̀ lè pín ipò.
Ẹ̀ lè pín.
Tó o bá ti bẹ́gbọ̀n rẹ pín ipò, ọ lè kú sáájú rẹ. Bàtà ìsìn ní bàbá láyé mọ́ ẹ̀, bàbá yín tó kùnú. Bọ̀dá yín ni mí.
Bàbá o. Bàbá o.
Ẹ lọ rí mi ò lọ wí tèrè.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Wọ́n gbà mí ò gbọ́. Ṣé bàbá ẹ̀ náà? Àlífà ti kú oníbọ̀dá yín látòní lọ. Bàbá ni ẹ̀yin ọmọ bàbá àmọ́ kódà. Ẹ jáde kí n rí yín. Ẹ̀nà ló wá yín.
الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
Àtẹ̀yìn obìnrin ẹ jáde. Àwọn ọ̀dà wò wá rí. Sáà ọkùnrin ni.
لا تبديل لكلمات الله.
Bàbá mi lè má bínú o.
ذلك
Àtò rí ẹran yín sẹ́ ẹ̀rọ ajáde díẹ̀.
هو الفوز العظيم.
Èmi ò fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀yẹ nàró. Ẹ̀ nàró. Ẹ sá nàró. Ẹ kọjú sí ẹ. Ó yẹ kí bàbá àlífà kí n rí. Ẹ kí bàbá yín kí n rí. Wọn ò tí ì ní ẹ dìde. Ẹ má tí ì ní ẹ dìde o. Ẹ kí ẹbí sùnmùrà ṣe máa kí àfa àgbà. Okùn méjì. Ó kẹ́ ọ̀kan tó kilẹ̀. Ó parí lónìí. Ẹ lọ́dún kó lè rà bá.
ألا إن أولياء الله
Ẹ tó bá gbà lójú tó bá lóhùn ògbà máa ní kọ̀rọ̀ yóò kàn àbùkù.
لا خوف عليهم ولا هم يحزنون.
Wọ́n mọ̀ nà kásàfà iná mẹ́yàn kúrò àlànà fi yìí.
لا خوف عليهم ولا هم يحزنون.
Ẹ àgbàlagbà sẹ́ẹ̀ bínú o. Ẹni bá yóò bá ànábì òní sọ̀fọ̀.
الذين آمنوا
Ilé bàbá wa àmọ̀kọ́ àgbàlá wa.
وكانوا
Sọ̀nà bọ́lọ̀ bàbá wa lálóye.
يتقون.
Mo lè kó kọ iye wọn. Ẹ̀yin àwọn sẹ́ ń gbọ́ ẹ dákun. Ẹ dákun obìnrin ló jà níbà. Kò sí. Tó ẹja bàbá náà. Torí ayé ti dojúrú obìnrin ti fẹ́ lọ́ máa gba wòlímọ̀ nísì. Gbogbo ọ̀làjú tí ò ṣe ẹ má jẹ́ wà ní yín o. Ẹ̀sìn mẹ́ta lẹ́yìn àtàrí tí wọ́n ló pa lóde. Ẹgbẹ́ náà kí lé ọkọ yín ó gbè. Obìnrin tí wọ́n ti wá ń bá àwọn ọmọ bàbá rẹ̀ dúlé bàbá wọn tí máa pín owó kò fẹ́ kọ́ ọmọ òun yàn bí tó ti lọ́kọ ni o. Wọ́n ń gbọ́. Tí wọ́n ń gbọ́. Wọ́n ń gbọ́. Tọ́lọ́bìnrin ní ìsìn yóò máa fóònù ní ẹ̀ka èló ló fi kò dà lífà. Yóò kàn déjì kan láago 7:30 alẹ́ ni. Èmi kí ló ń ṣe àlífà? Èmi náà fẹ́ jẹ́jẹ́ bàbá mi. Bẹ́ẹ̀ náà kí ọkọ rẹ̀ ó gbé ọkọ ọmọ rẹ̀ ó yàn bẹ́ẹ̀. Wọ́n julé lẹ̀ fọkùnrin ni.
Obìnrin tí bá ti bákùnrin pinlé ọmọ rẹ̀ ò ní nílé ọkọ rẹ̀ náà.
Bẹ́ẹ̀ni. Láyé lọ́hùn.
Bàbá àlífà olóńlàgbà àlífà bàbá yín nù ọ̀sàgbà gbogbo tó dàgbà mí lọ ohun tó kọ́ wojú mi. Bàbá wa ni. Ẹja sọ yìí náà o.
Ẹja sọ léyìn náà.
Wàhálà tó kún ayé nísìnyí ọ̀làjú ni o.
Ọ̀làjú ni.
Tá a bá ti ṣe ayé bá a ṣe bá a mọ́, ẹ mọ̀ retí àlùbáríkà tí a tó ní tí a lọ tí wọ́n ní, ẹ mọ̀ retí ẹ láyé mọ́.
Táwọn retí ẹ̀ láyé mọ́.
Ànábì Sùlẹ̀mánà.
عليه الصلاة والسلام.
Àti yanjú nǹkan méjì ní bẹ́ẹ̀. Bàbá àlífà àti ilé sí problem. Kódà bẹ́ẹ̀ sínú ẹ̀kọ́ gbogbo àwọn àbúrò mi ni àwọn bàbá mi sínú ni gbogbo ìjọ ìjọba wa lẹ́jà jọ jẹ́ àṣàṣì mú yẹn tó pọ̀.
الذين آمنوا.
Àmì àgbé mọ́ẹ́mẹ́ wá àjọmọ́ jẹ́ ẹlòmí àgbé ẹ̀kọ́ gbígbóná àti ọkà dídá gbóná àjọ ń jẹ́ lọ náà nù.
وكانوا يتقون.
Jọ̀wọ́ wa Ọlọ́run wá dá níbi Sùlẹ́mánà wò.
عليه الصلاة والسلام.
Nítorí tó fẹ́ jẹ́ nǹkan.
Tó fẹ́ jẹ́ nǹkan.
Ọlọ́run wa Sùlẹ́mán.
Suleiman.
Ọlá ni.
Ọlá ni.
Owó ni.
Owó rè.
Ìmọ̀ ní mú kàn.
Mú kan.
Sùlẹ́mánà wa dákẹ́ pé ọlọ́mọdé ń ṣiṣẹ́. Ó ní mi tán bẹ́ẹ̀ náà ni mo fàdánwò kàn ọ́ mú kàn.
Mú kan.
Àdánwò dé.
Àdánwò dé.
Sùlẹ́mánà ní wọ́n Ọlọ́run ó dà mo mú ìmọ̀.
Kódà mo mú ìmọ̀.
Ọlọ́run sọ ti mú mọ̀.
Tó ti mú ìmọ̀ náà.
Gbàtọ́ ti ní ìmọ̀, owó lọ́sẹ̀rú rẹ.
Lọ́sẹ̀rú rẹ̀.
Ọlá lọ́sẹ̀rú rẹ.
Lọ́sẹ̀rú ẹ̀.
Ipò máa tẹ̀lé lọ.
Máa tẹ̀lé kiri.
Ìmọ̀ ló wá di gbogbo tí Sùlẹ́mánà dà.
Allahu Akbar.
Ìmọ̀ yìí ni bàbá wa ní.
Ìmọ̀ ni bàbá ní.
Ìmọ̀ ni wọn ò fi tẹ̀ wà ó ti náà mi kò lè ṣe yìí. Látara àmọ́ kò wá sí tí wọ́n wá ní.
Kò sí tí wọ́n ní.
عذب النفس بالعلوم لترقى.
Bàbá Khalifa iṣẹ́ dé o.
عذب النفس
Ẹjọ́
بالعلوم لترقى.
Bá àbúrò mi ṣe wà ẹ́.
Ọkọ̀ kún mọ́ lọ.
Ájí Àlí, ẹ̀yin náà fẹ́ ọmọ bàbá Àlí ìbúròdì.
وذري كل
Àwọn náà fẹ́ bàbá.
فهي لكل بيت.
Gbogbo tí wọ́n kọ́ mu ní àárọ̀ ọ̀la náà tí gbogbo ọ̀fọ́ mu ẹ lọ sí búrẹ́dì rẹ̀ wá. Bẹ́ẹ̀ sì máa kó wa bí tẹ́ ẹ ti ah Dr. Giwa kọ́ ẹ̀. Dr. Giwa nù.
هذب النفس بالعلوم لترقى.
Ah ah doctor.
وذري كل فهي لكل بيت.
Bàbá. Ẹ má yóò bá níbi ọlọ́mọdé ó ṣòfò.
هذب النفس بالعلوم لترقى.
Ní ìsìn báyìí.
نعم.
Kí wọ́n ní òun yẹn gbádùn kéwú. Mo kí bàbá àró.
Bàbá àrò.
Ọmọ chief imam.
Bẹ́ẹ̀ni.
Àbí mo purọ́?
وذري كل
Bóòlù ẹ jẹ́ sí mi.
Ọmọ sífì máa ilẹ̀ Ọ̀fà ní mí.
Ẹ ti parí.
فهي لكل بيت وذري كل فهي لكل بيت.
Èmi àti bàbá àró sí àràbá kan.
Bẹ́ẹ̀ni.
Ní bá di ẹrù mi kalẹ̀. Àró bá sí ẹrù mọ́rí.
Bàbá sì mọ́ rí.
Lẹ́yìn bá gbé bàbá yìí.
Bàbá yìí.
Fún bàbá mi ni.
Ọdún sísìn.
Tíra tí máa wúwo.
Tíra tí máa wúwo. Ńgbà tẹ bá mi ru ẹrù mọ́kẹ́mọ́ tó ṣẹlẹ̀ ọjọ́ náà. Ìgbà tẹ ẹ dé sí tó lọ padà. Yóò padà ìyẹn fara sí ní rúbẹ kọ́lọ̀ mọ́ sí padà.
Yóò padà. Ọmọ sí padà.
إنما النفس
Wọ́n jẹ́ alága ọlọ́kọ̀ ó tún jẹ́ ti pátì.
كالزجاجة والعلم.
Kíndìmọ́ tẹ̀ ṣe nù.
مسراج.
Èmi ò lọ sàgbà mi ṣùgbọ́n èmi ò bí bàbá àró tó bá ti sàgbà àró ọ̀nà sọmọ mi.
مسراج وحكمة الله زيت.
Bàbá náà mi lẹ́wìí láwọn ní àkọ́bí lè mọ́mù.
وإذا أشرقت فإن.
Àmọ́ lójó nígbà.
حي.
Adójò ti yarí.
وإذا ظلمت فإنك موت.
Ẹgbẹ́ tí a fà ń ké.
هذب النفس.
Kí ló jẹ́ kí bàbá wọn gbádùn kéwu wọn?
Kí ló fà á?
Tó bá ti wí díẹ̀ kí n dákẹ́. Bàbá gbádùn kéwu wọn.
Wọ́n gbádùn ké wọn.
Ọ̀tọ̀ ní kéwu, ọ̀tọ̀ ní kéwu ráyé sí.
Ọ̀tọ̀ ní kéèyàn ráyè sí.
Ẹlòmíì kéwu tí ò ní gbádùn ayé.
الله بالعلوم لترقى.
Bàbá kọ́kọ́ fọ ẹ̀mí ara wọn mọ́ná.
Ọ̀fọ̀ mọ́ náà.
Bàbá àmà kó àgbà.
رحمه الله.
Ọlọ́run ò sọ̀rọ̀ fún yẹn kí ni ó bí ẹrí. Ọkàn wọn ò sí nǹkan oṣù.
ألا ربما ما يدنو ويزعم أنه يحبك والنائي أود وأقرب.
Wí dáadáa. Àkọ́kọ́ nù.
نعم.
Ọkọ nù.
Ẹ̀yin ìyá wa tí wọ́n ń bí ẹni náà. Kéèyàn pé 90.
Kéèyàn pé 90.
Kí wọ́n má sì pé parí ìjà pẹ̀lú èèyàn rí.
Pẹ̀lú èèyàn rí.
Wọ́n ráyè lò.
Wọ́n ráyé lò.
Wọ́n ṣe lè mọ́mù dọ́jọ́ kú ni.
Allahu Akbar.
Mọ́mù ti ń kí jímọ̀.
Wọ́n ti ń kí jímọ̀.
Wọ́n gba kéwú fọ́mọ.
Àgbà kí ó fọ́ mọ́.
Wọ́n ṣe tafsir lẹ́sẹ̀ Central Mosque
Wọ́n ṣe tafsir.
Bẹ́ẹ̀ nírọ̀lẹ́.
pẹ̀lú ọjọ́ orí nírọ̀lẹ́ lásìkò táwọn ẹ̀ máa gbóyàn là máa bẹ̀rẹ̀ tafsir. Torí ẹ̀ bá tó ọkùnrin tẹ́ bá kí ní after 4 yóò lẹ́ òkú mọ́ ni. Yàtọ̀ rẹ̀ yẹ ọ ní kí lọ́ọ́ tún wíwú nípa fún ọ.
هذب النفس بعلوم لترقى وذري كلها فهي لكل بيت.
Ṣé ìgbà ni bàbá? Ara máa kàn yẹn ni.
Ara máa kányàn ní.
Gbọ́n máa ké ìgbà mi kò tún wá ní sí spíkà ní ẹsẹ̀ Central Mosque.
Àkákò.
Gbogbo ọmọ tí ẹbí gbà tí ẹ bẹ̀rẹ̀ wọ́n ti dán ọmọ dún òun ọmọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe tí wọ́n fi léwu lérí léwu létí. Pẹ̀lú ẹ̀mí mímọ́.
Pẹ̀lú ẹ̀mí mímọ́.
Wọ́n lágbára kí wọ́n wá oògùn owó lọ́jọ́ náà, àmọ́ nǹkan ti parun kó tó kú.
إنما النفس كالزجاجة والعلم سراج وحكمة الله زيت.
Wọ́n sábẹ́ kí n sọ̀rọ̀.
وإذا أشرقت فإنك حي.
Jẹ̀mọ́ ẹni kí bàbá tún ní.
نعم.
Tẹ́ ká fàásì ó ní. Tá a bá ti ní àgbàdo àrídá. Kéèyàn yọnu.
Kéèyàn ó yọnú.
Ẹ má mi. Tí ẹ bá wo ibi tó ga jù yóò jábọ́ kẹ́yìn.
Yóò jábọ́ kẹ́yìn.
Ìbò òyìn á jẹ bàbá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mú àpò ńlá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ṣe ti àárín.
Àárín.
Wọ́n ṣe kékeré tó ọ lè sì jẹ lọ́jọ́ méjì. Má sunkún ní ńlá, síbíkàsí ìlú ti bò ní.
Àbí?
Àwọn alátẹ tó wá bẹ́ẹ̀ wọ́n tún wá dì kan túkútú túkútú. Tọ́ alágolo tó lè fi jẹ́ sàárì. Tọ́tún bẹ̀rẹ̀ òun kìtọ̀ lọ́wọ́ tó dé. Èmi fìtínà tó wá ní kò sóúnjẹ ńlẹ̀. Wàá tó wà náà kàn náà.
Àbí? Ẹ̀ tí kò àrẹ́kà.
Ráìsì àpapọ̀ ń bẹ. Bẹ́ẹ̀ tó bá lówó lọ, tó á lọ. Òrìrà náà sì ni wọ́n sì ń di ìtẹ́ ń dì. Lágolo mẹ́ta ẹsẹ̀ ṣèbí kẹ́sì jẹ́ ráìsì ni. Ṣé máa mọ̀ pé ráìsì alágolo ni ni?
Wọ́n ìdáná ọbẹ̀ sí wọlé láti Ṣakí.
Lọ́lá fún mọ́ gangan. Ó dẹ̀sẹ̀ múlẹ̀ ni.
Àbí odidi ìmáàmù ọwá ní ọfẹ́ fi adìẹ bẹ̀rẹ̀ Ramadana, wọ́n wá lọ gba àwọn chicken yóò kọ́ ní inú rẹ̀ tẹ́ bá dọ̀ láàmú.
هذب النفس بالعلوم لترقى.
Níbi tí àbẹ́ yìí yóò mọ̀ kọ́ níkùn rẹ̀ ni.
Kọ́ńkọ́ rẹ̀.
Níbi tí àbẹ́ yóò kà gúrú tó sí ni.
Wọ́n kà sí ni.
Ó yọ kò yọ, wọ́n bá yí jẹ́ lọ́nu. Nítorí wá náà ni.
Tó bá wá náà ni.
Níjọ́ míì wọ́n máa mu gàárì, ọmọ tó sì máa bá a sunkún. Ó ṣe tí bàbá ò jẹ̀sùn ni.
Bàbá ò jẹsùn rèé.
Ọmọ kí wàá máa gba ẹkún sọ lára wọn.
Lára wọn.
Kí ẹ máa gba pé wọn láì jẹun, inú ọmọ ọrùn ni.
Inú ọmọ ọrún ni.
وذري كل فهي للكل بيت.
Tó ń wí wọn onígbọ́pọ̀lọ́ mi sáré ká.
وذري كل فهي لكل بيت. وإذا أشرقت فإنك حي.
Wọ́n nígbà tí ẹ wà mo ti gbọ́ yé gbà tí ẹ wà nílò nǹkan tó kó wá bí.
إذا أشرقت فإنك حي.
Àwọn ọ̀nà kókó àbàtà ta ló jẹ kókó arúgbó àwọn tó jẹ ńjọ́ náà nì. Àmọ́ kókó lórí kókó àbàtà lórí àtẹ bàbá wa ní kẹ́lẹ́ mọ̀ pé ẹ̀ sórí ibú èmi náà ò jẹ bẹ̀. Kókó tẹ́lómi jẹ tọ́nà fún hùn.
Ó délé ìwòsàn sí.
Tó tún ẹ̀ wò sáà ẹjọ́ dákun. Náà.
هذب النفس بالعلوم لترقى.
Bàbá yọnu.
Bàbá yọnu.
Àwọn tá a kù nísìnyí ẹjẹ́ yọnu.
Ẹja yọnu.
Àwọn àfáà ìpèsè ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ sọ.
Ẹja sọ.
Bàbá kéèyàn fi 250 ra nǹkan tí èso ògùn 250,000 ntí ó jẹ bí gúgúrú ó wá ra nǹkan 250 èló ni ó wàá mú wá?
Èló ni ó mú wá?
Ọwọ́ náà lówó lọ ọ sì ní 250 250,000 ọ̀sán owó nù ní o. Ó wá tó 250 tán kò wá kún ọwọ́.
Lè fún ọ.
Àwọn ní kí ló dé ó wá fi onígun mẹ́rin gbé o wọ́n wá ń da yaya.
Ń da yayaya.
Ẹ báyìí mi ti ẹ̀ka gbúdú tó sí àlùbáríkà tí wàá bá wọn. Lẹ́nu wọn fi gùn.
Lẹ́mí wọ́n fi gùn.
Èmi ò mọ ọ̀rọ̀ ọ̀dọ́ nípa ara wọn nísìnyí o. Oríire wọn àbá wa ni. Ẹni kọ́ lọ fi nǹkan fọkọ̀ mọ́nú odò ọ̀ní ọ̀pá ọ̀jẹ̀.
Ní ó pa ọjẹ́.
Ọ̀ní tí ń wú ọ náà kẹ̀kẹ́ mọ́ ẹ̀ bọ̀. Àtúwọ́n ní kọ́ díjú fọ́ọ̀mù ni. Pàkó tó bá gbọ́ báyìí ọ̀nà.
إنما النفس كالزجاجة والعين
Tó bá tiẹ̀ lọ́ọ́ yẹn túlẹ̀ ìgbà tó ní bọ̀ sọ́ọ̀sì ọ̀.
وسراج وحكمة الله زوج.
Nínú odò láàrin odò.
Láàrin odò.
Láàrin odò. Ó sì mọ̀ wẹ́wẹ́ ọ̀ nísìnyí sáré wẹ̀ sílẹ̀ gbọ̀rọ̀ yájú lèyí irú omi bọ̀. Wọ́n sì ń gbọ́ tàtà àti jíǹkù ọ̀jẹ̀. Ẹ má jẹ́ tẹ́ra wa lẹ́yìn Ọlọ́run kò sí pa àwọn àtòbí àlá.
Allah.
Kí lọ fún ìyàwó àtọmọjẹ tó fi ń jó oògùn 250 250,000 ìkànnì ọ̀ tí èmi fi ránjẹ ẹni tó fi àpò olùbọ́tì àpò ráìsì tì tí Ramadan òfin tán yóò mọ̀ sùn yóò mọ̀ jí mi. Tọ́tọ́ bá ẹjẹ́ tán mi ò dé ewu àwọn báyìí àwọn àgbẹ̀ ayé fáìn tí a bá rìn ẹ rò pé wọ́n ń ṣàgbàlagbà wọn ò ní hypertension wọn ò wà kàmáyà wọ́n gbádùn ayé wọn Ọdún tẹ́ tó lẹ́nu lọkọ̀ fún ọ náà tó gun ọkọ̀.
Wọ́n gbádùn ayé.
Gbàtí wọ́n tí ì lọ́kọ̀ ìbàdàkẹ́ là ń lọ ẹ̀yà wá gbé mi lé ẹ̀yìn tí ẹ ní ẹ wá gbé mi. Ọkùn fẹ́ sọ àfá débi tó lámì wọn sì fi kéwúlẹ̀.
Wọ́n fi kéwúlẹ̀.
Ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Jẹ́bi rí ayé lò dámi lò.
Ayé lò.
إنما النفس كالزجاجة والعلم.
Ẹ̀yin yàrá sẹ́ńtẹ̀lé mi. Wọ́n rí ayé gbé lóde máa sọ sí ìsọ yìí. Bá a ti wà yín nísìn, ó kéré nínú ọmọ tó ti lé ní 50 tí ó ti lára rẹ̀ tí ó pa. Àṣìyèlè ni.
Sí èlé.
Akólé kẹlẹ bàbá.
Àkólé kan ní.
Níjọba ti dáyé mi ológun oorun rí. Tí n bá ṣe báyìí lórí àga, mo sùn nù. Nígbà tí màá fẹ́ sùn ní sùn. Ọmọ ní kí ló dé, mo ní kí ni ń rò. Wọ́n kan jẹ́ sẹ̀mú ọlọ́ọ̀rẹ́ ẹran jẹ. Ìyẹn kó lẹ́ran tí ò lẹ́nu tí ì jẹ.
Tí ò lẹ́nu tó fi jẹ́.
Ṣé kò jù ká lọ ni? Wọ́n kọmíṣàn kù. Wọ́n kọmíṣàn kù bá a ṣe wáyé. Pé ẹnìkan ẹ̀kọ́ ló jẹ wá bì, ẹnìkan jẹ sẹ̀mú ẹja kọmíṣàn kù. Ọlọ́run ti bù aláṣìírí àmọ́ tá a jẹ.
Àwọn tá a jẹ.
Tọ́ílẹ̀tì ní pírójẹ́tì ó parí sí jẹ́ tó jẹ ẹ̀ jọ yàgbẹ́ ni.
Ẹjọ́ yàgbẹ́ ni.
Ntí ìwádìí yìí ń ráyè ṣẹ́jú nǹkan mẹ́ta sí i kí wọ́n á ṣàdúrà bó lọ wí.
Ọkọ̀.
إنما النفس كالزجاجة والعلم سراج.
Àkọ́kọ́ bẹ́ẹ̀ tọ́lọ́bùlù olú.
الله.
Kéèyàn fẹ́ ga ju gbogbo ara ayé lọ.
Gbogbo ara ayé lọ.
Àáfàá tó wá ti lẹ́mìí pé mo fẹ́ ga ju gbogbo èèyàn lọ, kúkúrú yá àṣà kò ní kú dáadáa.
Gbogbo èèyàn lọ. Èè ní kúrè.
Kí ni mo gbọ́dọ̀ ga ju gbogbo yín lọ nísìn? Ẹ̀yin náà ní tẹ̀mí náà ní, èmi náà ní tẹ̀ ní ni.
Ayọ̀ síra wọn ni.
Ayọ̀ síra wọn ni. Mò ń wá machine kan tí mo fẹ́ máa lò ní ilé kí lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Àwa wà ní Maka.
Àwa ní Mọ́kà.
Maka la wà.
Mọ́kà la wà.
Ìmọ̀tàlódò wa jọ sọ àjòkó ní mọ́ṣáláṣí báyìí. Wọ́n sì ànábá ní akaramakala, ẹni tó ní Malaysia ló wà.
Malaysia ló wà ládùúgbò.
Ẹ jẹ́ ń pè wọ́n sì fóònù ẹ̀. Ètò ọ̀sìn gbé plane láti Malaysia sọ àbá ní Maka. Ó wá ara kínní lọ́wọ́ ṣé ìjà àlùbáríkà rojo. Ibi táyà náà ti jẹ tèmi náà ń bẹ.
Ẹ ń bẹ̀.
Tó pọ̀.
Ẹ ẹ ń jẹ.
Tó pọ̀. Ẹ jẹ́.
Kí wọ́n ní sèwọ́ tó fẹ́ ga gbogbo ara yé lọ?
Ọ̀rẹ́ kálukú aráyé lọ.
Kí ni wọ́n fẹ́ ga gbogbo yé lọ nísìn? Kálukú náà ga lájọ àwọn ọmọ fi gíga ara wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, àìkúnra wọn.
Tí ẹ bá ní kí ní gbé àwọn àfa àgbà ṣubú lónìí, mo fẹ́ kẹ́ kóòtù mi ní kí ni wọ́n fẹ́ ga gbogbo ara yìí lọ.
Kí ni? Allahu Akbar.
Àwọn ẹni mọ́tò nísìn, àdúrà mi gbà lórí wọn. Ẹni méjì ní mẹ́ta ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Tábà fẹ́ lòde, èmi náà wá ti nísìnyí, wọ́n pọ́pọ́ tiẹ̀ wá. Wọ́n ọ̀nà kò lórí kù sí, wọ́n náà gbé tiẹ̀ wá. Ẹnà ro. Tí wọ́n ti pé tèmi nìkan ni orí ọkọ̀ ó ti burú. Kí ló sẹ̀yìn àfáà tẹ́ ẹ fẹ́ kó da fún ọmọ yín?
Àbí?
Ọ̀sàfẹ́ ga, ọ̀fẹ́ kó máa béèrè owó oúnjẹ lọ́rẹ̀ tí ẹ náà ní tọ́jọ́.
Allah.
Owó wọn tẹ̀ ẹ́ yẹn ni. Màmá kó nà yín lọ́sẹ̀ wá 50, 60, wà náà.
Ẹ máa tó kọ chẹ́ẹ̀kì máa padà. Ẹ máa tó kọ chẹ́ẹ̀kì padà.
إنما النفس كالزجاجة والعلم سراج.
Mo ní láàkì ilé tà wáyé lónìí. Ilé màláwà.
Ilé ìmọ̀lára.
Bọ́ọ̀lù sànà. Kéèyàn dá àfa àgbà tán kó sàfẹ́ kó ọmọ èèyàn bí Ọlọ́run. Ọ̀ṣọ́ Ọlọ́run.
Ọ̀ìsọ̀ lọ́hùn.
Wọn náà yín ẹ tó wà lẹ́yìn rẹ̀.
Tó ń bẹ lẹ́yìn rẹ̀.
Tí bá ṣe wá sí nínú àwẹ̀, bàbá ní gbágbá nígbà tí ẹ wà láyé náà bá kí ẹ bá gẹ̀ ẹ́. Bàbá wà ní ẹ bá ń pè é. Wọ́n wà ní mo gbádùn tàfsírì rẹ̀ òní púpọ̀. Wọ́n tún tàfsírì bọ̀ lọ́dún kan. Wọ́n fẹ́ débi áyá òmùtí. Àwọn tí mo sì kọjú sí lọ́tún lọ́sì. Àná.
Olúkálùkù tí wá dúró.
Ẹ mọ̀ wo àgbàlagbà. Mo wá tú ayẹ, mo wá bítájọ́ náà, mo gbóná jẹjẹ.
Bẹ́ẹ̀ni.
Mo sì parí báyìí. Bàbá kẹ́pẹ́ mi ni, bàbá ń lé gbágbá. Bàbá ní, ọ̀kúṣẹ́.
Báà ni ọ́.
Àǹfààní ọ. Mo fẹ́ wo bọ́ọ̀sì tú ààrẹ tó náà tó kọjú sí ọ̀mùtí ló pọ̀ nù wọn. Ẹ wo àgbàlagbà tó fẹ́ ká ṣubú. Tí wọ́n ń tẹ̀lé mi. Bẹ́ẹ̀ ni bàbá àmọ̀kọ́ àgbà wọ́n á pè mí ọlọ́sìn wá sí kan lábẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
Dákun sí mo lè rí ẹ̀dá kìsẹ́ẹ̀tì mo fẹ́ máa tún gbọ́. Gbà tó yá wọn kọ́ wọn máa ka sórí fóònù wọn àní wàásì rẹ̀ gbogbo tán nísìn. Àwọn lọ lọ́ọ̀tì tíra kan lu kan wọ́n ní tíra ah mo fẹ́ ní ẹ̀dá rẹ̀. Wà mo ní méjì ní fún mi nígbà mú kan àwọn ní káfá kan wà gbà náà jíjọ náà. Ẹ̀dá kò sáà ní ẹbí àní tí a mójútó a. Kí ní sèwọ́tọ̀ ọ̀fẹ́ kí wọ́n yin ọmọ ẹlòmíì? Wọ́n náà máa rẹ òfin sórí rẹ̀. Kí n débì nísìn kí n má pọn àlífà yàrá mi nìkan lè. Báyìí bá yan yín ẹlòmíì náà.
Ẹlòmíì náà.
Ẹlòmíì ò ní ẹ̀yìn lẹ́nu yóò máa kọ̀ lẹ́mu gbogbo ara yé ni. Ṣé wọn nìkan ló dáa fún ni?
Àbí?
Bó sì mọ nọ́ọ̀sì nu ìyàwó rẹ ní ń bọ̀.
Bẹ́ẹ̀ni. Àgùntàn kúnlẹ̀.
Ẹ tó tún máa lè ìyàwó rẹ tí tó ń kí ẹ káàbọ̀ sá. Torí ibi tí ìyàwó rẹ ti mú oúnjẹ wá lẹ́nu. Kí n kàdé kí ẹ wá sí kí n má kí ẹ̀yìn àgbàlagbà yìí. Ara mi nì kí.
Ìwọ Ọlọ́run kò kí.
Ìwọ gbọ̀nsẹ́gbẹ̀ yìí ní kí. Èmi ń ṣe bẹ́ẹ̀ lóde tí máa yẹ mẹ́kẹ́ ọbẹ̀ ẹ̀rọ nù.
Àgọ́mọ̀ fọ́ àyọ̀rọ̀.
Àfi ká kì í ẹ tí wọ́n ti ń wá ẹ̀yìn nìkan arójò tí ò lè yin ẹlòmíì kò lè sọ ríire.
Èlé sórí rẹ̀.
Tí a bá ń bọ̀ báyìí láti Jímọ̀, ìgbà tí bàbá wa pàdé,
Táwọn báyìí. Láti Jímọ̀.
Bẹ́ẹ̀ni.
bàbá wa ní kí ẹ dúró wọn àpàdé.
Ẹ̀dúró.
Nígbà tí wọ́n fún ọlọ́kọ̀ kan ní lábẹ́ gbúgùn, àwọn à ń bọ̀, wọ́n á ní kẹ́ báyìí wọ́n á ní ọ̀rìn tọ́lọ̀ tún ṣe.
Báyìí.
Àṣẹ ní tí ó kó mi tó tún máa kó ogun ọmọ kéwú. Ọ̀rí arẹ́gẹ́dẹ́ nínú rẹ̀. Ẹwà níyẹn tó mọ́.
Ẹ̀wà níyàn tó mọ́.
Tẹ́lẹ̀ láwọn òrí mi kí ni ìsìn sẹ́gbẹ́ wa ní ẹni. Ẹ jẹ́ wíkẹ̀tà àmọ́ pàdé jọ mi. Wọn ò dá mọ́ o. Kí ló dé dá mi lóhùn? Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Pẹ̀lú wàhálà tóòlì albaqa'i fi dunya litamattu'i. Kéèyàn ó fẹ́ kẹ́mi ìwọ̀n ogun torí pé fẹ́ wọ ayé mọ́yà.
Kẹ́mi ogun. Gbogbo ẹwà ayé mọ́yà.
Àwọn bàbá yìí wá kẹ́mi ogun torí kéwù ni, torí ìbáàdà ni.
Torí kéwù. Bẹ́ẹ̀ni, kálíbà àríṣẹ́jẹ́ ni.
Ìwọ́n tó wá kẹ́mi rẹ̀ ogun torí ayé, àwọn arẹ́kọ́ lọ gorí ọ lọ, wọ́n fi àké sí gbẹ́rẹ́ tú wà fún ọ, ẹ̀jẹ̀ tó bá dà ní ó pa ọ ẹ̀jẹ̀. Àwọn arẹ́ká tó sí gbẹ́rẹ́ ọkọ̀ náà ló kú máa ké lórí náà. Ẹ gbọ́dọ̀ ké sà o, ìgbẹ́ ń tẹ̀bẹ́ kí ẹ kú o, ohun tí ó pa ọ náà nù.
إنما النفس كالزجاجة والعلم.
Tí wọ́n ti bá wá nǹkan tẹ́ fi di ayé mọ́lẹ̀ ni ẹ tọrọ kú fún ẹni. Kò ní lọ torí yóò yọwọ́ kó tó lọ, yóò sì ṣe rẹ́kọ̀dù, yóò kà ní jẹba.
Èyí ní lọ. Yọ ọwọ́ tó lọ.
Bàbá yóò kà kéèyàn lo 90 kó sì má su ara ayé.
90. Wọ́n sọ ara yé.
Ọlọ́run ló kalẹ̀ fún lẹ́nu gbogbo.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe àti àfi ipá wà ní nǹkan tí rọrùn tẹ́kùn tó lọ. Àtúbọ̀tán wọn sì bàjẹ́. Ẹ gbọ́, ẹ gbọ́ ń bí, ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́. Bàbá wa àmàkù àgbà tí wọ́n al-imam al-mufassir.
Bàbá àmọ̀kọ́ àgbà.